Níbo lẹ gbàkérédolú pamọ́ sí o? Lọ́jọ́ keje oṣù kẹsàn-án tó kọjá lọ yìí níròyìn gba gbogbo ìlú pé gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti padà dé láti ìlú òyìnbó níbi tó ti lọ́ọ́ gbàtọ́jú. Ìkéde ayọ̀ nìròyìn yìí jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, nítorí gbogbo wa pátá la fẹ́ kákérédolú gbádùn, àgàgà àwọn ará ìpínlẹ̀ Ondo níbi tó ti ń ṣèjọba lé wọn lórí. Àwọn tí ń retí ẹ̀ pé kó wá máa bájọba ẹ̀ lọ, wọ́n sì ti fọ̀pọ̀ gbàgbàdúrà pé kọ́lọ́run bá wọn wò ó sàn. Ìyẹn nínú wọn ṣe dùn jù pé àdúrà àwọn ti gbà, Akérédolú padà dé lálàáfíà ara. Ìyẹn ti lé lóṣù kan ṣáńdí báyìí o. Èyí tá a kọ́kọ́ gbọ́ ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí gómìnà náà dé ló ti kọ̀wé. Ìwé tó kọ ni pé òun ti padà dé o, òun sì ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ òun. Bẹ́ẹ̀ náà ni wọ́n ló kọ̀wé sígbàkejì gómìnà Lucky Ayédàtiwa bóun ti ṣetán láti gbaṣẹ́ òun padà lọ́wọ́ ẹ̀. Ó ṣeun tó bóun dílé mú látọjọ́ yìí wá. Lọ́jọ́ kan ṣoṣo tákérédolú dé náà ni wọ́n ló ti ṣe gbogbo iṣẹ́ yìí o. Ohun táwọn èèyàn sì rò ní pé iṣẹ́ ìjọba ìlú yóò bẹ̀rẹ̀ pẹrẹu nìyẹn. Ṣùgbọ́n látọjọ́ náà wá, kò tún sẹ́nìkan tó gbọ́ kinní kan lẹ́nu Akérédolú mọ́. Ara ti kọ́kọ́ fáwọn èèyàn ńgbà tó jẹ́wèé tí wọ́n ló kọ yìí, Ìbàdàn nílé ẹ̀ tó wà ńbẹ̀ ló ti kọ́. Ṣùgbọ́n àwọn èèyàn rò pé lọ́jọ́ kejì ni ó ti padà sákùrẹ́ níbi tó ọ́fíìsì ẹ̀ wà tí ó sì máa báṣẹ́ ẹ̀ lọ tí gbogbo ayé ò fojú rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ leléyìí náà, Akérédolú ò yọjú sípínlẹ̀ tí wọ́n ti yàn bíi gómìnà, kò sì débẹ̀ látọjọ́ tí wọ́n ló ti dé. Yàtọ̀ séyìí, kò sẹ́nìkan tó lè sọ pé òun fojú kan arákùnrin, àfàwọn tí wọ́n ń forúkọ ẹ̀ láràlú ní jìbìtì. Àbí báwo lèèyàn ó ti ṣe kúrò ńlùú láti bí oṣù 6 sẹ́yìn tí ó sì dé pẹ̀lú ariwo para rẹ̀ ti yá, tí ó sì tún dákẹ́ mọ́bì kan tẹ́nìkan ò ní rí i? Èyí ni pọ́rọ̀ náà lọ́wọ́ nù. Ó sì hàn páwọn kan gbá Akérédolú pamọ́ láti máa forúkọ ẹ̀ ṣèjàǹbá fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo ni. Ara rẹ̀ ò tí ì yá bí wọ́n ti ń wí, nítorí bára ẹ̀ bá ti yá tòótọ́, kò sí gómìnà kan tí ó gbà káwọn kan dóun mọ́lé bẹ́ẹ̀, kóun má jáde, káwọn oníròyìn má róun, káwọn ọba má róun, káwọn aráàlú má róun, kó má sì sí fọ́tò òun níta níbi tóun ti ń ṣiṣẹ́ tàbí gbà wọn kan lálejò. Àwọn tí wọ́n gbá Akérédolú pamọ́ yìí ò ro rere fáwọn aráàlú, wọn ò sì gbèrò dáadáa fún ìpínlẹ̀ Ondo, wọn ò fẹ́ lọ síwájú ìpínlẹ̀ náà, wọ́n kàn fẹ́ẹ́ bohun gbogbo jẹ́ ń bẹ̀ ni. Èyí ló ṣe jẹ́ ń gbàrà tí wọ́n ti ṣàbùràkàdàbùrà pàkérédolú dé. Iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ló ṣe náà ní láti gbapò lọ́wọ́ gbákejì ẹ̀, táwọn aṣòfin sì fòjá títí làwù tí wọ́n láfi kí wọ́n yọ gbákejì gómìnà dànù nítorí àwọn ọ̀wà kan tí ò dáa lásìkò tó fi ń ṣàdélé gómìnà. Ẹni tó fẹ̀sùn yìí kàn kò yéèyàn. Ṣé gómìnà ni àbáwọn fúnra wọn wọ́n ronú débẹ̀, àbí báwo làwọn ṣe mọ̀? Ẹnìkan tó lè fẹ̀sùn kan gbákejì gómìnà yìí pó ṣèbàjẹ́ lásìkò tó fi wà ń pò àdélé ni gómìnà fúnra ẹ̀. Kò sì lè fẹ̀sùn kàn tí kì í bá ṣe pé ó yẹ gbogbo òwe iṣẹ́ tọkùnrin náà ṣe wò. Ṣàkérédolú ti yẹ̀wé iṣẹ́ táyédàtiwá ṣe wò ni, àbáwọn aṣòfin ló lọ kówèé náà níbi tí wọ́n kó o sí. Ohun tí gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ondo ṣe gbọ́dọ̀ dìde rèé o. Ohun tí gbogbo ọmọ Nàìjíríà ṣe gbọ́dọ̀ dá sọ́rọ̀ náà nìyí. Àwọn kan ti gbá Akérédolú pamọ́ síbì kan o, bóyá nù ilé ẹ̀ ni o tàbí ń bò míì, kò sì sẹ́nì kankan tó rí i. Bí wọ́n bá sì ní wọn ò gbé pamọ́, kí gbogbo ọmọ Nàìjíríà bẹ̀ wọ́n, káwọn èèyàn ìpínlẹ̀ Ondo bẹ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kákérédolú jáde sí gbogbo wa. Bí wọ́n bá sọ fún wa pára Akérédolú ò tí ì yá, a gbọ́ yẹn o, èèyàn ó mọ̀ pórí ìdùbúlẹ̀ àìsàn ló wà. Ṣùgbọ́n àwọn èèyàn yìí ni wọ́n dìde tí wọ́n lára arákùnrin wa ti yá, gómìnà ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Gómìnà wo ní bẹ̀rẹ̀ iṣẹ́ tí kì í dọ́fíìsì ẹ̀? Gómìnà wo ní bẹ̀rẹ̀ iṣẹ́ táráàlú kì í rí? Ìyẹn ló ṣe hàn pé wọ́n gbá Akérédolú pamọ́ ni. Bẹ́ẹ̀ wọn kò gbé e pamọ́ fálàáfíà tàbí dàgbàsókè ìpínlẹ̀ Ondo, wọ́n gbé e pamọ́ kí wọ́n lè máa forúkọ ẹ̀ lu jìbìtì ni. Ẹ̀yin aṣòfin, ẹ̀yin ẹbí gómìnà, níbo lẹ gbá Akérédolú pamọ́ sí o? Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.